We knew that most of our women deliver outside hospitals. There was no doubt about that. And the reason they were doing that was because we healthcare professionals, the system created that vacuum. There was a disconnect between the patients, that is, the women and children in the communities, and the health facilities. So most women who go to hospitals are either those that are relatively well educated or those that have severe complications, that are states of extremis.
No, this no. Lọ wo roster yẹn o. Ẹ mú wọn turn the head sideways. Kí yẹn ti ṣe tán. Ẹ máa bú bàtà adult wá. Hot.
Ṣáà
And just to give her atẹ́gùn wà wọlé.
Oya, tube yẹn.
Please, can I get gloves?
Remove the brake from the bed, please. Unbreak it. No, the bed, the bed.
It's there.
Suction machine. Where is the suction machine?
See, they have gone for two.
NG2, please. Let's bring it so that I can.
What's the key?
Do we have a key? Give me that pad container.
Ọlọ́run á gbà wá lọ́wọ́ ọ̀rọ̀ mission house yìí.
You registered them for antenatal care.
Three times.
The case,
It's meant I've seen her in antenatal care once.
everybody, even her younger, there's a recorded conversation on their phone, the younger brother's phone, when they were talking to her on phone yesterday that she should please go to mother and child.
Who are very she talks, she
Recorded by whom?
By the brother, younger brother.
the brother. He played it here just
He played it for us. She said no.
Why would the guy record the?
They said, I don't know the
Does he do all?
he
That sounds suspicious to
rationale.
just said he has that feeling.
me.
That he had that they were telling everybody telling her to go to mother and child. She went, he said she went to one Madam Aji, whether it's Madam or Papa, Ajawe Shola Herbal Center. That's even worse than the TV.
I still spoke with her this morning. I spoke with her this morning. They did not need to
Mother and child will take care of this person. You now take him to another private àwọn agbẹ̀bí fake. What did I tell you, prophet? And now mo jà títí ẹgbẹ́ kí ni wá sí mother and child. If because of that, màá rí Dr. Longe, màá rí Dr. Ajayi, and they will take care of this woman.
I call you.
So kí wọ́n wá gbókò ẹ̀ lọ sí gbogbo ní fẹ́ gbé sí ọkọ ẹ̀dá báyìí. Gbogbo ilé aláwo gbogbo ẹ̀ kí ni díẹ̀ díẹ̀. Kí mo sọ fún ẹ lánàá. Kò yẹ kó ṣe family wa bí lè yìí o. Kò dáa kan tó ṣe fún family wa. It's not good. Sáà mo wà ní mother and child Ìdòwú Adéjùbẹ́.
Àbúrò yín ọmọ chief of staff kú sí Mother and Child báyìí o, but kì í ṣe Mother and Child náà ti pa o. Ẹ máa bọ̀, it's not. Ẹ máa bọ̀, kọ́ máa wá sọ pé wọ́n bà bí jẹ́. Ẹ filẹ̀ lùjì sílẹ̀, ẹ máa bọ̀. Daddy, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yeah.
She's a 35-year-old nullipara, 2 hours after delivery. That was when she presented to us here. At presentation, pulse was not palpable, blood pressure was not recordable. Immediately, we secured two lines in place, started rushing in fluid. We sent blood for grouping and cross matching to transfuse the woman. After 10, after 5, after 8 minutes, we got blood. We commenced transfusion. But meanwhile, the patient had started gasping. We put up oxygen. We called the attention of anesthetists and the other doctors that were available. All of a sudden, we discovered she went into cardiac arrest. Then we started a cardiopulmonary resuscitation. That's what we call it. We tried to resuscitate, which lasted for about 40 minutes. While the blood was still on, we gave so many other things just to resuscitate the woman. But eventually, she couldn't come out of the arrest. After 50 minutes of resuscitation, we now certify the patient dead.
Màá sọ fún yín pé mo ṣe já olú lẹ́yìn ní Nàìjíríà. Mo ti gbé gbà mí. She delivered here. My sister, my junior sister, she down. I told her yesterday she must not come here. She should go to Mother and Child. But she refused. She came here. They collect money, they pay money. This is the woman that she did, the chief woman. If you are tọmọ yín bá wà lóyìnbó ẹ lè gbàdúrà kọmọ yín kú. Màmá, ẹ wọ bàtà yín. Mo fẹ́ kẹ́ ẹ rókun yẹn sójú. Àwọn ọmọ yín, iṣẹ́ ọmọ ẹ lọ́jọ́. Ẹ gbé mọ́tò wọn tẹ̀lé wa. Wọ́n wà ní mọ́tò gọ́ọ̀mẹ̀ntì. Wọn ò ní sínú mọ́tò tèmi. Wọ́n dẹ̀ ní sínú mọ́tò tèmi.
Ṣe bí ó wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ̀rọ̀.
Gbà tó fẹ́ bí ọmọ, bó ṣe ṣẹlẹ̀, sọ fún mi.
Bó ṣe ṣẹlẹ̀, nígbà tán bí ọmọ tán ní kí n ra polybag wá, wọ́n á lè kó olubi ọmọ sí i. Mo dẹ̀ rà á. Wọ́n ṣáà rí i pé àwọn mọ̀mọ́ wá rí i pé wọ́n ń bleed. Nígbà tí bleed yẹn ṣáà stop, àyà mọ̀mọ́ dẹ̀ ti kó sókè. Wọ́n wá ní pé kí n jọ pé àwọn ò láyà tó yẹn, pẹ́rù tí ń bà wọ́n, pé kí n bá wọn wá taxi. Àǹtí mi ní pé àwọn máa wà òkè, pé àwọn kan weak lásán ni. Àǹtí mi ò ṣáà fẹ́ lọ, a ṣáà gbé wọn sínú taxi, a ṣáà lọ sí hospital. Wọ́n ṣáà attend sí sister mi. So lọ́rọ̀ kan, wọ́n ṣáà ṣe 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 ṣá, sister mi ṣáà kú.
Màmá, ẹ máa nìṣó kẹ wá lọ wò. Màmá, ẹ wá wo òkú ẹni yẹn, kẹ́kàn wo kẹ máa lọ lé yín.
Ṣebí mo ti rí.
Níbo lẹ ti rí? Ẹ wọlé, ẹ gba bí kẹ wá wọlé, màmá.
Ẹ já lọ bẹ́ẹ̀, ẹ já gbé ló.
Màmá, ọmọ yín ni o, mo dẹ̀ ń fún ní yìí tí.
Wọn lè wojú yẹn lọ, please.
I will tell the doctor now. Madam, wọn ní ẹ fẹ́ rí wọn, wọ́n láwọn àwọn mọ̀lẹ́bí ẹ fẹ́ jẹ́ kẹ́ rí wọn, àwọn ló wà níbí, ẹ lè wọlé.
Àti rí wọn, wọn lè wojú yẹn lọ, lóyè ni wọn lè wojú yẹn lọ, please.
It's okay. You can stop.
We just need a relative to follow her body to state hospital, to pathology. That's all we require of the family. It's quite saddening. She registered here also.
She did.
And she was still over there.
She was still here on Thursday last year.
So in such a situation, the best thing you can do for us, for her, for the populace, is for you to assist us.
You know, doctor to attend to that child.
They will attend to the child, Oga. How are you related to the baby?
She's my sister.
Okay. That means you will stay with us until we are through. If we require anything, we'll let you know. Case note.
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ní 1958. Last year ni mo ṣe bí tí mo commission rẹ̀, tí mo dẹ̀ sọ lórí rédíò, tí mo sọ ní tẹlifíṣàn, táwọn doctors dẹ̀ wá láti wá bá mi ṣe. Tó bá ní patient tí mo ní tó bá fẹ́ lágbára jù, màá gbé lọ sí state tàbí kí n gbé lọ sí bí Òkúnrìnbóyè ní àbáyé. Olórí àwo ni bàbá mi, iṣẹ́ ewé àtegbò ni. Ṣùgbọ́n nígbà tí mo ń ṣe tó wá jẹ́ ọ̀rọ̀ ọ̀làjú, mo wá bẹ̀rẹ̀ sí í ṣe tírénì kiri. Àwọn tó bá ń ṣiṣẹ́ àtegbò ọ̀tọ̀, àwọn ọ̀gá, àwọn tó bá wà ní line ti doctor, àwọn gynecologist kìíní, àwọn wọ̀nyẹn wọ́n mọ̀ nípa operation. So tá a bá ṣiṣẹ́ kan, tá a bá rí mọ̀ pé ó fẹ́ high, ó lè jẹ́ pé operation làwọn máa ṣe, màá gbé lọ sọ́dọ̀ wọn. Ìgbà tán bá débẹ̀, tán bá test ẹ̀, tán bá rí i pé kò lè bímọ yẹn fúnra ẹ̀, wọ́n á operate ẹ̀, á dẹ̀ wà òkè àtọmọ. Ṣé ẹ rí ẹlòmíì tí ò bá mọ iṣẹ́ yìí, tí ò kọ́, tí ò dẹ̀ mọ̀, tí ò mọ nǹkan tó lè fà á, ó lè wó mọ́ra torí owó tá a gbà. Ṣùgbọ́n nǹkan tèmi ń ṣàkíyèsí jù ni pé tí BP èèyàn bá high, tí ìfúnpá rẹ̀ bá ń lọ òkè, tó bá wà lọ́dọ̀ mi, màá refer rẹ̀ sí hospital. Mi ní take rẹ̀ rárá rárá. Kó tó bímọ, màá ti sọ fún pé kó máa lọ sí hospital, kó lọ máa gba treatment. Ṣé ẹ mọ̀ pé nísìnyí ọ̀fẹ́ ni? So àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wá sí ọ̀dọ̀ wa torí àwọn tó ti mọ̀ wá dáadáa, tán mọṣẹ́ wa, àwọn ló ń wá.
Okay, I've give two back here, one girl and one boy. And okay, that's the reason I asked my brother to bring his own wife here. Come and deliver.
What we need you to do for this baby is you'll be cleaning the cord every day. Then what's the baby feeding on?
Yes.
What's he eating? Okay, do you know how to prepare it?
Yes.
How?
20 to 10.
Okay, no, 20 and 10.
10. And 1
And one spoon, one level spoon, very good. So you mix it here.
Yes.
With which type of water?
Hot water.
Warm water.
Okay.
Hmm? You understand? Okay, that's good. Okay, so who is going to be taking care of the baby after discharge?
No.
Who are you to the baby?
Sister to mother, we cannot say for now.
So, but we'll give you as much time as you need to take care of the baby here before you make your decisions. You understand? Sorry.
Was a patient who died yesterday, registered in this hospital, attended about 3 antenatal clinic visits. And despite all the counseling, Despite the health education that she had here, she still went to the mission home to deliver her baby. Unfortunately, she developed one of the commonest causes of maternal death, which is postpartum hemorrhage after the delivery. And again, when that happened, she was not brought here on time. It took them a long time to get her down here. By the time she came, it was too late. To the doctors and the nurses, it's always a sad event. It's always a terrible event for us because when you put in your efforts in order to save a woman, and eventually you lose the woman as a result of delay. And you see all the time, we always talk about this delay. And that is one reason why a lot of women die. And so to the nurses and doctors, a very sad event, pathetic, and something that is emotionally disturbing to them because they put in so much effort, yet they couldn't save the situation.
I'm happy because my sister told me that it's okay now. So far, she's the one that want to take care of the baby.
What we can do as healthcare practitioners, as government, is to keep on with the campaign. You need to let people know that, look, you need to deliver in a facility manned by skilled birth attendants. Those are people who have been trained to proficiency in the art of conducting normal delivery and who know what to do when there's complications, either to attend to the complication there or to refer if they don't have the facility to attend to some complication.
We have to find a way of breaking that cycle of a woman thinking that it's better to deliver in a church than a hospital. And to me, it was quite personal many times because some women actually want to come to hospitals, but because of the mother-in-law or the husband, they are forced to remain in labor for days on end until they become complicated. And it's really quite painful to me to watch a woman just take her last breath and she's looking at you and saying, oh, if only she had known, if only she had known. And she goes, and you can't leave that image, can't leave your mind for a long time.
She didn't take her drugs. She neglected her personal hygiene, everything.
We suspect she has some psychological problems. But to me, she seems lucid enough. But we are not specialists. Our job here is to make sure that we overcome any infection that she may be responsible for the pain.
Jibike Modupe. I gave her last week.
When I discovered a problem and that she cannot take care of herself alone, I now decided to work on her brain. I talked to her. I said, you will lose your life if you don't allow your mommy to take care of your baby and you. That since you cannot take care of yourself now, because almost about 3 or 4 days she has not taken her bath after delivery. So with this, when I talked to her, she agreed. And I now called the mother. I asked her to beg her mother.
Mo tún sáré padà wá síbí ni pé káwọn dókítà gbà mí. Inú tún gbé mi. Mo ṣáà mọ̀ bí màá ṣe tójọ́ mọ́.
She's a known psychiatric patient, and she delivered about 8 days ago, and she presented 5 days ago on account of histories suggestive of puerperal sepsis. So she was stabilized and was referred to the psychiatric hospital.
Ṣé wàá ń lé? Ẹ ok. Ok, màá ń bọ̀ nílé yín sìn. Mo ní kí n sọ fún yín pé wò ẹ a fẹ́ dé ibi ilé yín.
The doctors?
Not all of them are fine.
All right.
Do you see? Do you know why we are here?
No, sir.
We are here purposely because your mother called this morning that you've not been taking your drugs.
Yes.
And what really matters to us at the government ends and the hospital management ends, is about your life. Remember this, your mother is working. By the time she keep on staying at home, later she might be terminated from the job, and we don't want that to happen to her. Give her a rest of mind.
I know the drug is to help me, so I will take them, sir.
Please.